Ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ rèé tí ọdún mọ̀mímọ́ ti àpapọ̀ mọ̀lẹ́bí Ojúgbélẹ̀ ó ń wáyé ní ìta Adélẹ́yẹ tí ó wà ní agbègbè Àkóyèyè ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Ẹsẹ̀ kò gbèrò níbi ayẹyẹ mọ̀mímọ́ yìí tó wáyé, èyí tó mú wọn ṣe àlàyé nípa igi ìtàn ìdílé Ojúgbélẹ̀ lápapọ̀. Ta ni wọ́n? Ìbátan wo ni ó so wọ́n pọ̀? Ta ni baba ńlá wọn? Kí ni orúkọ rẹ̀ gangan? Àti pé bo ni baba ńlá wọn ti wá? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tí níbi ayẹyẹ ọdún ọ̀hún látẹnu àwọn àgbà ìdílé náà tó wà níkàlẹ̀ láti ṣe àlàyé ìtàn náà ní ení tere èjì tere fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ tó péjú pésẹ̀ síbi ààyè náà. Lásìkò tí ó ń fún wọn ní ẹ̀bùn, Ọ̀gbẹ́ni Fadina Benua àti ọ̀gá rẹ̀ kan ni wọ́n lo àǹfààní láti ṣàtìlẹ́yìn ohun tí Ọ̀gbẹ́ni Fadina Benua ní lọ́kàn fún gbogbo àwọn ogun wẹrẹ tó wà nídìílé ọ̀hún tí wọn kò fẹ́ kàwé torí ẹnu bọ́dà ni wọ́n wà, kí wọ́n gbìyànjú láti padà sí ilé ẹ̀kọ́, kí ọ̀pọ̀lọpọ̀ nínú mọ̀lẹ́bí Ojúgbélẹ̀. Ẹ̀bùn náà ló kólé àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nídìílé Ojúgbélẹ̀ èyí tó wà ní ìta Adélẹ́yẹ Òkè Ìta, tí wọ́n sì fi gbólóhùn ọpẹ́ wọn hàn láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Fadina Benua tó gbé ìgbésẹ̀ àrà ọ̀tún náà pẹ̀lú àtìlẹ́yìn tí àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe fún un. Lẹ́yìn tí wọ́n parí ètò wọ̀nyí, aláǹfààní láti súnmọ́ wọn. Ẹ gbọ́dọ̀ tí ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ náà, arákùnrin Màkà, tí ó ṣe fún wa ní àlàyé lórí ìkànnì Ọ̀sọ́lọ́ TV.
À ń dúpẹ́ fọ̀lí ọdún náà pọ̀pọ̀ ní gbogbo òjò ọ̀rọ̀. À ń dúpẹ́ fọ̀ lọ́dún yá débẹ̀ náà rí gbogbo ní ogbó níbi ogbó nǹkan lè jù yẹn lọ mọ́. Àdúrà yà ń gbà nẹ ọdún ilé ọmọ Ojúgbélẹ̀ Àṣàmú èkejì yà ń ṣe ní ebólé mọ̀ ọ̀rọ̀ ìjìlá wa. Ọdún náà ó ti di kẹmu yẹn báyìí àti wà lọ́dún Ọlọ́run àti fún wa ṣe.
Bákan náà, ọ̀kan nínú àwọn ọmọ ìdílé Ojúgbélẹ̀ Àṣàmú òun ni arábìnrin Catherine Fadina tí í ṣe ọmọ bíbí Ìjayé ní Àkóyèyè. Àwọn náà sọ tiwọn náà láti fi ṣe ìgbélárugẹ, láti sọ bí inú wọn ṣe dùn tó.
Àwọn ni wọn kò lájàṣẹ́, wọn kò ní gbogbo ibi gbogbo wọn sì wà. Ọpẹ́ ní lẹ́dọ̀ Ọlọ́run. Ọdún náà sì ń lọ dáadáa. Gbogbo àwọn wá bí lónìí, wọn délé wọn láyọ̀ àtàláfíà. Ọmọ iléyọ̀ wá bí abalẹ̀ láyọ̀, ará iléyọ̀ òde yọ̀ wá bí. Gbogbo àwọn Àjàṣẹ́, àwọn kò ní Kútọ́nù, àwọn kò ní Kòbẹ́, àwọn kò ní ẹ̀yìn náà pàpà, kálukú abalẹ̀ láyọ̀ tọmọtọmọ. Gbogbo ọdún yà ìyá àtọ́ fẹ́ ṣe níbí àtọ̀dún jù yé lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀gbẹ́ni Fadina Benua tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí ó lé èrò ńláńlá fún mọ̀lẹ́bí Ojúgbélẹ̀ lápapọ̀ láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́, àwọn náà pẹ̀lú bá wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa.
Pẹ́mọ̀lì wọn ẹ̀fọ́ ẹ̀ṣọ́dún náà nídìílé mi, àwọn yà jọ ń kọ ìwé wọn ẹ̀ mọ̀lẹ́mọ̀ fẹ́ ra 40 fún ilé ẹ̀kọ́ kékeré CM2. Mo ra 40 ìwé yan lé àwọn ń kò lè ra irú ẹ̀yẹn fún àwọn náà kó má ràn mí lọ́wọ́ yan fún wa lé 20 ìlífù 20 ìwé yà gbọ́dọ̀ mú fún àwọn CMG kíláàsì troisième. Wọ́n sì bá wọ́n tọ̀ mí lẹ́yìn, wọ́n pọ̀ mí wá káàbọ̀ àṣà ẹ̀yẹ iná mi dùn gan tó mọ̀ ṣàlàyé fọwọ́ lé ọmọdé ọmọdé wa níbí bọ́dà kò bí wọ́n tètè fún léwe sílẹ̀, wọ́n lè ṣe kan fúnra wọn lọ fún wọn kó lè lọ síwájú, nítorí nípa ìmọ̀ làfún ń tẹ̀síwájú láàfún la hóye ìgbà tí sọ̀kan la hóye akọ̀nowó níbí àwa náà lè kọ́ fún wa wà lé owó dé kan wọ̀ àtọ́ hóye ṣe náà ní ọ̀hádùn bẹ́ẹ̀ ni.
Ní ìtẹ̀síwájú, Ọ̀gbẹ́ni Bankole Àkànbí, eléyìí tí ṣe ọ̀gá àgbà lẹ́ka ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ti wà nínú ìsinmi àfẹ̀yìntì, àwọn náà pẹ̀lú kò ṣàìṣe àlàyé tiwọn náà gẹ́gẹ́ bí àna èyí tí ó yọjú síbi ayẹyẹ yìí.
Bá kò bá ṣe yìí, ègún wọn ṣe tí wọn là ń tàn lẹ́yìn, àwa náà kò ṣe màmí mọ̀ ẹ́ ọba ń lọ Gẹ̀ẹ́sì nìsí ọ̀họ́ yìí wọ́n lọ́nà pọ̀ jù bẹ́ẹ̀ kò wá bùlà yín kò mọ̀ wọn. Àmọ́ ìnáwó tí là ń rí ní ẹ̀ èmi ò ní mẹ́ ó ti ṣe 50 ọdún ní Gẹ̀ẹ́sì, ó wá lé lọ́tọ̀ rí iye tọmọ ọmọkùn wọn ni àti bá ń ṣe a kò lè kọ̀. Donc ọdún yìí ọjọ́ pàtàkì gbogbo wa fún kángbọ̀nkálí àjọ àbájọgbé lálẹ́jọṣepọ̀. Àwọn yẹn kò mọ ọmọdé máa kò mọ nìkan, àwọn mẹ́rin fẹ́ra wọn ní adẹ́rà ó ní ọ̀fẹ́ ẹgbẹ́ ẹ̀ ní àsáǹtẹ̀rì ọmọ ilé àlẹ́ ìfẹ́ nígbà yẹn nítorí àkọsí ọ̀dọ́ kọ́kọ́ ra wọn.
Lákòótán, gbígba àlejò mínísítà tó wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ gíga, Olóyè Clement Kùsàdé Adéyẹmí, ló ṣe ẹlẹ́mbẹ̀mú sí gbogbo ọmọ Ojúgbélẹ̀ tó wà ní ìkàlẹ̀ níbi ayẹyẹ ọdún mọ̀mímọ́ ẹ́. Lára àwọn tó yọjú láti wá ṣe ìdílé wọn, òun náà ni Alfa oníwàásí ni Alhaji Muftau Sheyi pẹ̀lú Alhaja Salimot Agbájé àti gbogbo àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ló yọjú síbi ayẹyẹ náà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀làdíjà ló ṣe àkójọpọ̀ àti títò àwòrán pọ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.